Òun náà ni ọba tí ń bẹ ká tó máa bẹ, òun náà sì ní ń bẹ lópin ìgbà tó ní ká máa bẹ fúngbà díẹ̀. Abẹ́ arọ̀ kí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀. Èyí tí a fi rán wa létí ní òní, òun náà ni nípa àwọn ìwà tó dára, ìwà tó dáa, ìwà tó dáa, ìwà tó dáa. Mùsùlùmí ẹni tó níwà tó dára ni. Mùsùlùmí ẹni tí èèyàn bá rí ọkàn yóò balẹ̀ sí, torí kò ní ṣe jàmbá rẹ̀, kò ní ṣàbòsí. Àbòsí wá pọ̀ lọ́wọ́ mùsùlùmí lónìí, jàmbá wá pọ̀ lọ́wọ́ mùsùlùmí lónìí, kò wá sí yàtọ̀. Eléyìí ló fà tí Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga tó fi yìn òjíṣẹ́ ńlá Muhammad. Ó ní wa innaka la ala khuluqin azim, dájúdájú, dájúdájú ó ní ìwà, àwọn ìwà tó dáa, tó dáa, tó dáa jùlọ. Kò sẹ́nì kankan, kò sẹ́nì kankan tí wọ́n ti dákú tó kan òjíṣẹ́ ńlá Muhammad sallam àtàsìkò rẹ̀ àtòní tó níwà tó dára, tó dára bí òjíṣẹ́ ńlá Muhammad sallam. Ọlọ́run fi yẹn, ó náà wá pe àkíyèsí wa láì mọye ọ̀nà pẹ̀lú ìwà títí ẹ tó dáa, ó fi pè wá ìpè ní ẹ jẹ́ kí wà ó dáa, ẹ jẹ́ ká níwà tó dáa. Ìwà wa ó wá burú háì, àwọn wúwà bẹ́ẹ̀ ní pé láti ẹ̀mọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallam. Ó dọ́wọ́ wa. Àdísì Anas, Anas ó bójíṣẹ́ ńlá Muhammad sallam, ó bá ṣiṣẹ́ nílé rẹ̀, ọmọ ọ̀dọ̀ ló jẹ́ fún, ọmọ ọ̀dọ̀, khadim, ó lọ́mọ ọ̀dọ̀. Ó ní òjíṣẹ́ máa ránṣẹ́, máa ń lọ, máa ń bọ̀. Ó ní òjíṣẹ́ kò bú mi rí, kò ké má mi rí, kò lù mí rí, gbogbo tí ó bá jáde lẹ́nu rẹ̀ ń tó dáa ni. Ǹjẹ́ bá ṣe rí nù sẹ́wọ̀n tí a ń ṣiṣẹ́ lábẹ́ wa? Ó lójíṣẹ́ ńlá, ó ló níwà tó dára jù. Bákan náà hadithu Darda, kọ́lọ̀ bá ní yọ́nú sí òjíṣẹ́ ńlá Muhammad sallam, ó sọ pé ní in tó wíwo jù nínú òṣùwọ̀n wa, almizan, nínú òṣùwọ̀n wa lọ́jọ́ gbẹ̀ndà alkiyama, ó náà ní ìwà tó dáa. Tí a bá gbé wà rẹ̀ sórí òṣùwọ̀n báyìí, kò sí nǹkan kan tí wọ́n bá tó jẹ́ in tó dáa, tó jẹ́ wà tó dáa, òun náà ni ó jẹ́ kí òṣùwọ̀n rẹ̀ ó tóbi. Yóò yóò dáa, ẹ máa mú lọ àlùjánnà torí ìwà rẹ̀ dáa. Bákan náà, hadithu Jabir, òjíṣẹ́ ńlá Muhammad sallam, ó ní ẹni ó sẹ́nu yín tó bá fẹ́ kó súnmọ́ mi, aqrabukum minni, ahabbukum minni wa aqrabukum minni majlisa. Ẹni tó mo nífẹ̀ẹ́ jù, tó súnmọ́ mi jù, ó náà lẹni tí wà rẹ̀ dáa. Nígbà tí wọ́n bi nípa àwọn tó wà àlùjánnà, ó lọ́pọ̀lọpọ̀ àwọn tó wà àlùjánnà, in tí ó mọ̀ wà àlùjánnà, ìpáyà Ọlọ́run àti ìwà tó dáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wọ̀ná, in tí ó mọ̀ wọ̀ná, ahọ́n wọn, ẹnu wọn yóò mọ̀ wọ̀ná. Bákan náà, abẹ́ wọn, abẹ́ yóò mọ̀ wọ̀ná. Àwọn tí a ń sí abẹ́ wọn lò, tí a ń ṣọ́ra, tí a ń fi ń ṣe sìná, tí a ń ṣọ́ra. Eléyìí ló fà tó sọnú àdísì tó kún ìpè ní àwọn tí ìmánì wọn kún jù, akmalul mu'minina ìmánà ahsanuhum khulqa. Àwọn tí àwọn dáa tó dáa tó dáa, àwọn ní ìmánì rẹ̀ wà, ìmánì rẹ̀ wà kọ́, àwọn ó dèrò àlùjánnà. Àwọn ìbẹ̀ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga kó mọ́ sáì ṣe èmi àti ìwọ náà nínú àwọn tí wọ́n jẹ ẹni tí wà wọn dáa, tí wà wọn dáa, kí wà rẹ̀ ó dáa, kó dáa sẹ́bí, kó dáa sí mùsùlùmí, kó dáa sí kèfèrí, kó dáa sí gbogbo ẹni tí ń bá ń pàdé rẹ̀ kẹ́ni alágbájá èèyàn dáadáa ni. À ń bẹ Ọlọ́ọ̀bá kó mọ́ sáì ṣe bẹ̀fẹ́ dípò kan wa. Àmín.